Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ni ọjọ́rú, ọjọ́ kẹfà oṣù kẹjọ ọdún 2025. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni àánú àkúnwọ́sílẹ̀. Àkọ́sórí wa la ó rí nínú ìwé Éfésù orí 2 ẹsẹ̀ 4 àti ẹsẹ̀ 5. Ṣùgbọ́n Ọlọ́run ẹni tí í ṣe ọlọ́rọ̀ ní àánú, nítorí ìfẹ́ ńlá rẹ̀ tí ó fi fẹ́ wa nígbà tí àwa tilẹ̀ ti kú nítorí ìrékọjá wa, ó sọ wá di ààyè pẹ̀lú Kristi. Oore ọ̀fẹ́ ni a ti fi gbà yín là. Éfésù orí 2 ẹsẹ̀ 4 àti 5. Ẹ̀kọ́ kíkà wa la rí nínú ìwé Mark orí 1. A ó ka ẹsẹ̀ 40 títí dé ẹsẹ̀ 45. Ọkùnrin kan tí ó dẹ́tẹ̀ sì tọ̀ ọ́ wá, ó sì kúnlẹ̀ níwájú rẹ̀, ó sì ń bẹ̀ ẹ́, ó sì wí fún un pé, bí ìwọ bá fẹ́, ìwọ lè sọ mí di mímọ́. Jésù ṣàánú rẹ̀, ó na ọwọ́ rẹ̀, ó fi bà á, ó sì wí fún un pé, mo fẹ́, ìwọ di mímọ́. Bí ó sì ti sọ̀rọ̀ lójúkan náà, ẹ̀tẹ̀ náà fi í sílẹ̀, ó sì di mímọ́. Ó sì kìlọ̀ fún un gidigidi lójúkan náà, ó sì rán an lọ. Ó sì wí fún un pé, wò ó, má ṣe sọ ohunkóhun fún ẹnikẹ́ni, ṣùgbọ́n lọ fi ara rẹ hàn fún àlùfáà, kí o sì fi ẹ̀bùn ìwẹ̀nùmọ́ rẹ tí Mósè ti pa láṣẹ ní ẹ̀rí fún wọn. Ẹsẹ̀ 45, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Ṣùgbọ́n ó jáde, ó sì bẹ̀rẹ̀ sí í kókìkí àti sí í tan ọ̀ràn náà kálẹ̀, tó bẹ́ẹ̀ tí Jésù kò sì lè wọ ìlú ní gbangba mọ́. Ṣùgbọ́n ó wà lẹ́yìn odi níbi ijù, wọ́n sì tọ̀ ọ́ wá láti ìhà gbogbo wá. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Ọ̀pọ̀ nínú àwọn àbùdá Ọlọ́run ni a lè rí nínú Bíbélì. Ọ̀kan nínú wọn ni pé ó jẹ́ aláàánú. Ẹsẹ̀ àkọ́sórí wa òní sọ pé ó pọ̀ ní àánú. Èyí túmọ̀ sí pé ó ní ju èyí tí gbogbo ènìyàn nílò lọ. Bẹ́ẹ̀ náà kò lè tán. Bíbélì tún sọ nínú ìwé orin Dáfídì orí 62 ẹsẹ̀ 12 pé pẹ̀lúpẹ̀lú Olúwa tìrẹ ni àánú. Ibi Bíbélì tó wà lókè yìí sọ fún wa pé àánú jẹ́ ti Ọlọ́run. Nígbà tí nǹkan bá jẹ́ ti ẹnìkan tó nífẹ̀ẹ́ rẹ, ó mọ̀ dájú pé yóò fún ọ ní nǹkan yẹn nígbàkúgbà tí o bá nílò rẹ̀. Èyí túmọ̀ sí pé níwọ̀n ìgbà tí ó bá jẹ́ ti Ọlọ́run, àánú rẹ̀ wà fún ọ nígbà gbogbo. Ibi Bíbélì kíkà wa tí òní sọ ìtàn nípa adẹ́tẹ̀ tó lọ bá Jésù, ó sì sọ pé tí o bá fẹ́, o lè mú mi lára dá. Lọ́rọ̀ mìíràn, ó ń sọ fún un pé mo mọ̀ pé aláàánú ni ọ́, ṣùgbọ́n n kò mọ àánú náà dé ọ̀dọ̀ mi. Tí o bá ṣàánú fún mi, mo mọ̀ pé mo máa di mímọ́. Jésù kò bínú sí i, ó na ọwọ́ sí i, ó sì fi ọwọ́ kàn án. Ní ayé ìgbà yẹn, ó jẹ́ èèwọ̀ láti fi ọwọ́ kan adẹ́tẹ̀. Ṣùgbọ́n nígbà tí àánú búyọ fún ènìyàn, ó lè dá gbogbo ìlànà ènìyàn rú. Jésù tún ṣe àtúnṣe èrò ọkàn adẹ́tẹ̀ náà. Ó sọ fún un pé, mo fẹ́, di mímọ́. Jésù fi hàn pé àánú wà nígbà gbogbo fún àwọn tó bá tọ̀ ọ́ wá. Ọlọ́run kì í fa ọwọ́ àánú rẹ̀ kúrò lọ́dọ̀ àwọn tó bá ké pè é fún un. Nígbà tí Bátíméù afọ́jú kígbe fún àánú nínú Máàkù orí 10 ẹsẹ̀ 46 sí ẹsẹ̀ 52. Jésù gbọ́ igbe rẹ̀, ó sì dáhùn. Nígbà tí bàbá kan kígbe fún àánú nípa ọmọ rẹ̀ tí ẹ̀mí èṣù ń jẹ níyà, Jésù dáhùn, ó tú ọmọ náà sílẹ̀ nínú ìwé Mátíù orí 17 ẹsẹ̀ 14 sí ẹsẹ̀ 18. Nígbà tí obìnrin Kénáánì kígbe fún àánú nípa ọmọbìnrin rẹ̀, bí ó tilẹ̀ ṣe wípé kò tíì tó àkókò fún àwọn kèfèrí láti ní ìrírí àánú ìgbàlà Ọlọ́run, Jésù dáhùn, ó sì mú ọmọ obìnrin náà láradá. Bí a ti rí nínú ìwé Mátíù orí 15 ẹsẹ̀ 22 dé ẹsẹ̀ 28. Ní orúkọ tó ga ju gbogbo orúkọ lọ, mo gbàdúrà pé àánú Ọlọ́run yóò wá ọ rí, yóò sì mú ọ pé ní gbogbo ẹ̀ka ìgbésí ayé rẹ. Àmín. Àánú Ọlọ́run tóbi. Ìwé orin Dáfídì orí 67 ẹsẹ̀ 10 sọ fún wa pé àánú rẹ̀ tóbi dé ọ̀run. Àmọ́ ṣá, bí àánú Ọlọ́run ṣe tóbi tó, ó wà fún àwọn tó ti yí padà ní tòótọ́ kúrò nínú àwọn ẹ̀ṣẹ̀ wọn, tí wọ́n sì jọ̀wọ́ ayé wọn fún Jésù, tí wọ́n sì ṣe ìlérí láti gbé ìgbé ayé mímọ́. Àwọn tó ní ìbẹ̀rù Ọlọ́run nìkan ni yóò ní ìpín nínú àánú àkúnwọ́sílẹ̀ bí a ti rí nínú ìwé orin Dáfídì orí 103 ẹsẹ̀ 11. Kókó inú ẹ̀kọ́ yìí, àwọn tó ní ìbẹ̀rù Ọlọ́run yóò máa gbádùn àánú àkúnwọ́sílẹ̀ ní gbogbo ìgbà. Bíbélì kíkà ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Jeremáyà orí 9 dé orí 11 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Orin Má kọjá mi Olùgbàlà.
Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ láìkí péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la.